Bó bá ṣe jẹ́.
Ìjà àgbà mẹ́ta nítorí tó ṣòfófó Wike, Fáyọ̀ṣe tú àṣírí Mákindè fún gbogbo ayé. Lọ́jọ́ kejì ọdún Kérésì tí í ṣe ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 26 oṣù kejìlá ọdún yìí, lọ́jọ́ tí gbogbo ayé máa ń fi ẹ̀bùn ta olólùfẹ́ wọn lọ́rẹ ní gómìnà tẹ́lẹ̀ nípìnlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe fi ẹ̀bùn ọ̀rọ̀ ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè. Ṣùgbọ́n kò jọ pé ẹ̀bùn náà lè dùn mọ́ gómìnà náà nínú nítorí ẹ̀bùn atúniláṣìírí ńlá pátápátá ni. Lórí ètò tó ṣe lórí tẹlifíṣàn kan nílẹ̀ yìí ló ti tú àṣírí Mákindè fún gbogbo ayé. Ó ní ọ̀pọ̀lọpọ̀ owó ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí máa ń gbà lọ́wọ́ ìjọba àpapọ̀, ṣùgbọ́n tó ṣe pé níṣe ló máa ń kó èyí tó pọ̀ jù níbẹ̀ sápò ara rẹ̀. Lára irú owó bẹ́ẹ̀ ní 50 bílíọ̀nù náírà, ₦50 billion, tó sọ pé ìjọba àpapọ̀ fi ran ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù àdó olóró tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 16 oṣù kínní ọdún 2024, ṣùgbọ́n tó jẹ́ wípé bílíọ̀nù 4.5 péré ló fi jíṣẹ́ nínú owó ọ̀hún, tó sì kó bílíọ̀nù 55 náírà àtààbọ̀ dà sápò ara rẹ̀. Bẹ́ẹ̀ níṣe ni wọ́n ní kó pín owó ọ̀hún fún àwọn tó pàdánù dúkìá wọn nínú ìjàm̀bá náà. Bó ṣe sọ̀rọ̀ ọ̀hún tán ni Gómìnà Mákindè ti hàn pọ́nkán. Ó ló ya òun lẹ́nu pé Fáyọ̀ṣe lè mọ̀ọ́mọ̀ gbé irú irọ́ bàǹtàbanta bẹ́ẹ̀ yẹn kalẹ̀. Ó ní ohun tó jẹ́ pé gbogbo bí òun ṣe fún àwọn tó fara gbá nínú ìjàm̀bá náà lówó rẹpẹtẹ tó, kò sí bójúbójú kankan níbẹ̀, pẹ̀lú àkóyawọ́ pátápátá lòun fi ṣe é. Mákindè, ẹni tó sọ̀rọ̀ ọ̀hún nípasẹ̀ Ọ̀mọ̀wé Sulaimon Ọlánrewájú, ẹni tí í ṣe akọ̀wé ìròyìn rẹ̀, pé Fáyọ̀ṣe níjà. Ó ní bó bá mọ̀ pé ẹ̀sùn tó fi kan òun yìí dá a lójú, ẹ̀rí ọ̀rọ̀ náà ni kó mú jáde síta kó fi han gbogbo ayé. Àfi bíi ìgbà tí Fáyọ̀ṣe, ẹni tí àwọn kan tún máa ń pè ní Òṣòkòmọlẹ̀, ti ní àṣírí Mákindè lọ́wọ́ tipẹ́, tó wàá ń retí ẹni tí yóò pa á láṣẹ láti tú u sí ìta. Ó ní níjẹta ni mo sọ pé bílíọ̀nù lọ́nà 50 náírà ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbà lórí ìṣẹ̀lẹ̀ àdó tó búgbàmù nìbàdàn nínú oṣù kínní ọdún 2024 lábẹ́ ìṣàkóso Gómìnà Mákindè. Gómìnà Mákindè ní kí n mú ẹ̀rí jáde síta, ẹ̀rí ọ̀hún rèé o. Bílíọ̀nù lọ́nà 50 náírà tó gbà rèé o. Bẹ́ẹ̀ bílíọ̀nù 4.5 péré ló pín fáwọn tí owó náà tọ́ sí. Ó kó ìyókù sápò ara rẹ̀. Owó yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ irú ẹ̀ mí-ín tó ti gbà lọ́wọ́ ìjọba Tinubu ló ná lórí ìgbìyànjú rẹ̀ láti dupò ààrẹ lọ́dún 2027, èyí tó dá wàhálà sílẹ̀ nínú ẹgbẹ́ PDP. Àṣírí tí Òṣòkòmọlẹ̀ tú yìí kò ṣẹ̀yìn ọ̀rọ̀ tí Gómìnà Mákindè sọ fáwọn oníròyìn láìpẹ́ yìí pé níṣe ni mínísítà fún olú ilẹ̀ yìí, Nyesom Wike, ó mọ̀ọ́mọ̀ ba ayé ẹgbẹ́ òṣèlú PDP jẹ́ nítorí kí Ààrẹ Tinubu lè wọlé ìdìbò fún sáà kejì nípò ààrẹ. Mákindè ní nígbà tí àwọn lọ sọ́dọ̀ Tinubu nígbà kan, lẹ́yìn tí àwọn sọ̀rọ̀ tán ni Wike ṣèlérí fún ààrẹ pé kó fọkàn balẹ̀, òun yóò bá a wá gbogbo ọ̀nà láti fa ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ tí kò fi ní í sí alátakò gidi kankan tí yóò lè dupò ta kò ó lásìkò ìdìbò náà. Ìgbésẹ̀ tí Wike gbé yìí ni Mákindè ṣàpèjúwe ẹ̀ gẹ́gẹ́ bíi ìwà agbẹ̀yìnbẹbọjẹ́ èyí tó ń kó bá PDP lọ́wọ́lọ́wọ́. Èsì ọ̀rọ̀ yìí ní Fáyọ̀ṣe fún Mákindè tó fi bu ẹnu àtẹ́ lù ú fún bó ṣe tú àṣírí Wike síta yìí. Ó ní kò yẹ kó lè sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde níwọ̀n ìgbà tó jẹ́ wípé nínú ìpàdé kan lọ̀rọ̀ náà ti wáyé. Gẹ́gẹ́ bó ṣe sọ, bó tilẹ̀ jẹ́ wípé kò sí nínú ìwà mi láti máa tú àṣírí ìjọba síta, mo ní láti ṣe eléyìí kí gbogbo ayé lè mọ ẹni tó ń sòótọ́ yàtọ̀ sí ẹni tó ń purọ́ fún àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tí wọ́n dìbò yan èèyàn sípò gómìnà tó wàá bẹ̀rẹ̀ sí ní tú àṣírí ohun tó ṣẹlẹ̀ níbi ìpàdé tó wáyé láàrin òun àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ dìbò yàn síta gbangba, ohun tó dáa náà ni ká kúkú sọ gbogbo ohun tó wà níbẹ̀ fún gbogbo ayé. Bí Mákindè bá mọ̀ pé irọ́ ni mo pa mọ́ òun lórí àṣírí tí mo tú síta yìí.
Àǹfààní wà fún un láti pè mí lẹ́jọ́ ní kóòtù. Nígbà náà ni màá wáá kúkú tú gbogbo àṣírí àwọn owó yòókù tí ìjọba rẹ̀ ti gbà lọ́wọ́ ìjọba Tinubu, ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn aráàlú kò mọ nǹkan kan nípa rẹ̀ síta. Bákan náà la ní àkọsílẹ̀ iye owó tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń pa wọlé lábẹ́lé lọ́wọ́lọ́wọ́, yàtọ̀ sí iye tó máa ń purọ́ fún àwọn aráàlú pé òun ń pa wọlé. Ṣùgbọ́n mo fi àṣírí eléyìí pamọ́ báyìí, bí Mákindè kò bá tí ì kọjá ààyè ara rẹ̀ lọ́dọ̀ mi, mi ò ní í tú u síta. Gbogbo àwọn tí wọ́n mọ èmi Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe ni wọ́n mọ̀ pé èmi kì í déédé sọ̀rọ̀ bí mi ò bá rí òkodoro ìdí ọ̀rọ̀ dájú. N kò ní í sọ̀rọ̀, ẹ kò lè gbọ́ lẹ́nu mi láéláé.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.